Ó lásà ò gbọ́dọ̀ di mẹ́rin. My brother, my sister, ẹ máa ń gbọ́ o, àlóyàgà tó gbádùn abẹ́fẹ́ o.
Alábẹ́fẹ́ mi màdé.
Ó dé o.
Alábẹ́fẹ́ mi wọlé.
Ó má ti wọlé wá.
Alábẹ́fẹ́ àdé o.
Olóye alábẹ́fẹ́ mi mà dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀. Àlóyàgà tó gbádùn abẹ́fẹ́ o.
Ẹ jẹ́ àkàrà ọkọ̀ ọjọ́ méjì mẹ́ta. Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní bí bá ti ń tóbi ọjọ́ méjì mẹ́ta tá a ti rẹ ẹni tàbí gbọ́ rẹ ẹni, ẹkú àti ńlá kẹrẹ ẹni. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, etí yín ò ní di, ojú yín ò ní fọ́, ohun ayọ̀, nǹkan ìdùnnú náà lẹ́ẹ̀mọ́ gbọ́ lágbára Ọlọ́run. Akúṣe akó àtàárọ̀, Ọlọ́run ọba tí pín ẹ̀dá lérè yóò pín wa lérè. Akandá ọ̀rọ̀ Awikonko ló kọ tèmi, Àjàó àrò ni mi Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo kí gbogbo yín níbikíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa gbọ́ mi. Kí ni ta fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí? A fẹ́ sọ̀rọ̀ lórí ìdájọ́ ilé ẹjọ́, ìdájọ́ ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lórí ọ̀rọ̀ ikú ọmọdékùnrin akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì tó dolóògbé sílé ìtura Hilton Hotel tó jẹ́ ti Abdulrahman Adédoyin nílùú Ilé-Ifẹ̀. Òní náà ni ìdájọ́ wáyé lórí ẹ̀ ní appeal court. Tẹ́ bá wò dáadáa, ilé ẹjọ́ gíga tìpínlẹ̀ Ọ̀ṣun ní tó fìkàlẹ̀ sílùú Òṣogbo ló ti kọ́kọ́ dájọ́ Abdulrahman Adédoyin. Wọ́n dájọ́ ọkú fún un, wọ́n fún lẹ́wọ̀n gbére, wọ́n dẹ̀ fún ní ẹ̀wọ̀n ọdún 10. Now, Yorùbá sọ̀rọ̀, wọ́n pòwe, wọ́n ní adìẹ gan gbọ́jọ́ kú ẹ̀ ó pò sí. Kò sẹ́ni tí wọ́n pa tàbí tí yóò gbúròó kú tí ò ní japoró tàbí tí ò ní tara. Abdulrahman Adédoyin gbìyànjú láti ṣe bí ọkùnrin pé bóyá a lè yí aago padà kú ò, bóyá kádàrá lè yẹ ẹ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù lórí igi àgbélébùú tó sọ wípé ìfẹ́ bàbá ni kò ṣẹ, ó kọ́kọ́ béèrè pé kọ́lọ́ tọ́lọ́mbà lè yí aago yìí kúrò lórí òun, inú òun ìbádùn. Nígbà tó wá tákòókò kan, ó ní ìfẹ́ Ọlọ́run ni kò ṣe. Well, fẹ́ni tí bá ń fi ọkàn bá ìṣẹ̀lẹ̀ yìí lọ látọdún 2021 náà nìṣẹ̀lẹ̀ yìí wáyé ní oṣù kọkànlá. Timothy Adégòkè ló wá láti wá ṣèdánwò ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì. Àbújá ló gbé wá, kò lè wá láti Àbújá lọ́jọ́ exam gangan, ó láti dé sílẹ̀ lọ́jọ́ méjì mẹ́ta kó lè láǹfààní àti kàwé, kó lè láǹfààní àti sinmi. Unfortunately, ẹsẹ̀ ló fi rìn wọnú Hilton Hotel. Òkú ẹ̀ òun náà ni wọ́n gbé jáde. Wọn ò gbókú ẹ̀ jáde lọ́nà tó tọ́, wọ́n gbé òkú ẹ̀ jáde lọ́nà àìtọ́, lélẹ̀ tó túmọ̀ sí pé ejò lọ́wọ́ nú. Ejò tó wá lọ́wọ́ nù ló wá ṣókùnkùn sọmọ ẹ̀dá, ṣùgbọ́n tó hàn kedere sí Ọlọ́run. Àwọn tó ń bẹ́ ń bí ìṣẹ̀lẹ̀, wọ́n ní ọmọ Abdulrahman Adédoyin ó lọ sọ pé káwọn ó gbé òkú Timothy sínú Hilux tí wọ́n fi lọ dump ẹ̀ sọ́nà Òṣogbo. Oríṣiríṣi àlàyé ló wáyé lórí ẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ ló wáyé lórí ẹ̀, tó jẹ́ wípé kò sí eléyìí tí ọ̀kankan nínú wa gbọ́ kù ń bẹ̀. Now, wọ́n ti gbé ẹjọ́ ọ̀hún lóṣù lọ́dún kó tó wá di pé ìdájọ́ wáyé lórí ẹ̀ ní ọdún 2022, because ní January 2022 òun náà ni Wọ́n sin òkú Timothy Adégòkè níbi táwọn èèyàn ti ń sun bíi tótó, tí wọ́n ti ń sun bí ẹkún eléjì, táwọn èèyàn ti ń sọ wípé oró ńlá ni wọ́n dá wọn, especially àwọn ẹbí Timothy Adégòkè. Kò sẹ́ni tí ó ṣe tí ò ní bara jẹ́, kò sẹ́ni tí ó ṣe tí ó fọwọ́ tì gbọ̀dọ̀, kò sẹ́ni tí yóò ṣe tí ó fìjà fọ́lọ́run jà. Ìdí ni pé ẹni tọ́kàn lọ́mọ̀, ẹni tíjà ọ̀dẹ̀dẹ̀ bá nípe rẹ̀ lọ́kùnrin. Òkú Timothy Adégòkè, oríṣiríṣi àwíjàre, oríṣiríṣi àríyànjiyàn, oríṣiríṣi àlàyé, oríṣiríṣi àkàwé ló wáyé lórí ẹ̀. Ṣùgbọ́n ntọ́hàn tó dájú ni pé inú Hilton Hotel ló kú sí. Oríṣiríṣi ọgbà àlùmọ̀kọ́rọ́ ló wáyé lórí ikú ẹ̀. Ó kú ni, wọ́n pa ni. Kí nìdí tí wọ́n fi gbé kúrò nílé ìtura láìsí mímọ̀ sí ọlọ́pàá ń bẹ̀? Kí ni wọ́n fẹ́ fòkú ẹ̀ ṣe? Kí ni wọ́n pa fún? Tán bá pa á, kí ni wọ́n fẹ́ fi ṣe? Eléyìí wà lọ́wọ́ Ọlọ́run Ọba, ó sì wà lọ́wọ́ Adégòkè Timothy, ó sì wà lọ́wọ́ Rahman Adédoyin fúnra rẹ̀, ó sì wà lọ́wọ́ ẹni tó jẹ́ ọmọ Adédoyin tó wà níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, lẹ́ni tó yẹ pé tó jẹ́ pé òun gangan ló lè fún wa ní account nǹkan tó ṣẹlẹ̀, bóun ló ṣe ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀ àti nǹkan tó ṣẹlẹ̀. Now, ẹni tó wà ń bẹ̀, ó kú ni, ó rùn ni, ó nù ni, kò sẹ́ni tó gbọ́ mo kú ó. Ṣé ká wá sọ wípé ìyá ọmọ ni Ramoni Adédoyin ń jẹ ni, àbí ká sọ pé ìyá tara tiẹ̀ gangan ó lọ́wọ́ nu kú ẹ̀, ọmọ nípa kú ẹ̀, àbí torí pé wọ́n fẹ́ ṣe lókù òru? Èyí tó wù kó jẹ́, ilé ẹjọ́ òkè ó lómùlómù. Now, lẹ́yìn ilé ẹjọ́ High Court, wọ́n appeal sí Court of Appeal tó wà nílùú Àkúrẹ́. Ọdún tó lọ ló yẹ kí wọ́n dájọ́ yẹn, ṣùgbọ́n wọ́n sọ síwájú. Ṣùgbọ́n lónìí náà ni pínpín bóò ni wọ́n ṣe dájọ́. Ilé ẹjọ́ Court of Appeal, ó ní ọ̀nà tí ilé ẹjọ́ gíga tìlú Òṣogbo gbà gbé ìgbẹ́jọ́ ìdájọ́ yẹn kalẹ̀ ọ̀tọ̀nà. Látàrí èyí, àwọn uphold ìdájọ́ ọkú tí wọ́n fún Abdulrahman Adédoyin, aláṣẹ àti olùdarí Hilton Hotel tó wà nílé Ifẹ̀. Well, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló lè sọ̀rọ̀ nípa ẹ̀, nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, because nígbà tó bẹ̀rẹ̀, gbogbo àná lájọ involve, including me. Bó tiẹ̀ jẹ́ pé lásìkò gba yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì mí gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́ àgbọ́yé nǹkan tí mo sọ. Wọ́n times ẹ̀ sí nǹkan míì, wọ́n ní pẹ́pẹ́sẹ́ a fẹ́ defend tàbá fẹ́ gbèjà Rahman Adédoyin. Point ọ̀tọ̀, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀tọ̀, àwọn oríṣiríṣi nǹkan tá a mú mọ́ ọ̀tọ̀. Irrespective bí tí wàá wù kó jẹ́, oògùn kan kọjá kádàrá. Bóyá Adédoyin lọ́wọ́ ń bẹ o, bóyá kò lọ́wọ́ ń bẹ o, kò sí ẹ̀dá kankan tó lè yí àṣẹ ilé ẹjọ́ padà. Bàdájọ́ bá ti dájọ́, ó tó ti lé, ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ lójú ẹsẹ̀. So kákí ẹrú tọ́sá, kákí olówó ẹ̀ tí ń wá, because ẹrú tọ́sá ò sí èrè, olówó ẹ̀ tí ń wá náà ń ro tagé ni. Kákí àwọn ẹbí Timothy pé wọn ò sùn, pé wọn ò wo. Kákí àwọn ẹbí Adédoyin páwọn náà gbìyànjú láti sọ̀rọ̀ ajé, bóyá ìyá ọmọ ni, bóyá ọ̀rọ̀ ọmọ ni, bóyá ìyà tó yẹ kó ọmọ jẹ ni, bóyá ń tó kan bàbá gangan ni. Eléyìí o ní ò bá wù wá láti rí mọ́lẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ yẹn gan, bó tá a láǹfààní àti rí tí ọ̀dẹ̀ ságbára kankan tó lè tú. So ìdájọ́ ti wáyé lónìí.
Bóyá agbára kan tó wá kù lẹ́yìn rẹ̀, òun náà ni èmi ò lè sọ. Ṣùgbọ́n ohun tí ilé ẹjọ́ sọ òun ni pé the judgment of the High Court Osun State stands. Adedoyin's appeal is dismissed in part. The Court of Appeal held that Adedoyin was properly convicted and sentenced to death. So wá ní order of forfeiture of Hilton Hotel quashed and set aside. Order of education scholarship to children of Timothy Adegoke by Adedoyin and others quashed and set aside. So ìyẹn jẹ́ ìdájọ́ tó wáyé ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lónìí. Timothy, akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, Master of Business Administration student tí wọ́n sin pẹ̀lú ẹkún. Ó láwọn òbí láyé, ó níyàwó dẹ̀ láwọn ọmọ kéékèèké. Kò sẹ́ni tí ó ṣe tí ò ní bara jẹ́, kò sẹ́ni tí ó ṣe tí ò ní jà, kò sẹ́ni tí ó ṣe tí ò ní wá ìdájọ́ òdodo. So congratulations fún ẹbí Timothy Adégòkè pé òkú ọ̀run ò sùn. Ìdájọ́ tí, àbí ká sọ wípé justice tí wọ́n fẹ́, yes, òun náà ni ilé tí wọ́n ti rí yìí wá. Bákan náà ni a kí àwọn ẹbí Abdulrahman Adégòkè báwọn náà kú gbìyànjú. Oríṣiríṣi nǹkan ni mo rí pick nípa ìṣẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n tí mo lè mú láǹfààní láti sọ, because ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ fún àwọn òbí tá a bá bímọ. Kò sẹ́ni tó lè sọ ọ̀nà tí ikú Timothy Adégòkè gbà wá, bóyá wọ́n pa ni, ọ̀nà wo ni wọ́n gbà pa, kò sẹ́ni tó lè ṣàlàyé, because olóògbé ò sí láyé, kò dẹ̀ láǹfààní àti sọ fẹ́ni kankan kíkó tó dé. Ẹni tó wá wà níbẹ̀ ńgbà tó ṣẹlẹ̀ gangan, àwa rẹ́nì kankan tó lè ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀. Ó jẹ́ ẹ̀kọ́ fún èmi personally wípé àwọn nǹkan kan wà tó jẹ́ tó máa ń bà mí lẹ́rù gan. Àkọ́kọ́, Ọlọ́run bà mí lẹ́rù. Ẹlẹ́ẹ̀kejì, ikú bà mí lẹ́rù gan. Ẹlẹ́ẹ̀kẹta, ọ̀la bà mí lẹ́rù. Ìdí ni pé ó ṣẹlẹ̀ lọ́la, kò sí ẹ̀dá ayé kan tó lè sọ tàbí tó lè mọ̀. Olówó ò ní lè dolòṣì lọ́la, alágbára ò ní lè da aláìlágbára lọ́la, ọlọ́mọ ò ní lè dẹni tí ọ̀lọ́mọ lọ́la, ẹni tó níyà lónìí lè da aláìníyà lọ́la, ẹni ní baba lónìí lè da aláìní baba lọ́la, ẹni tó lẹ́gbọ́n lónìí lè ṣàìlẹ́gbọ́n lọ́la, ẹni lábúrò lónìí lè ṣàìlábúrò lọ́la. Ẹ̀rù ọ̀la máa ń bà mí gan lélẹ̀, tó túmọ̀ sí pé kò sí nǹkan tí ń jẹ́ agbára lójú ikú, kò sí nǹkan tí ń jẹ́ agbára lójú òfin. Kò sí bẹ́ẹ̀ ṣe lówó tó tàbí lágbára tó, òfin ṣàgbà agbára, òfin sì ṣàgbà owó. Well, I am not here to mock anybody pé bóyá mo wá bí láti wá, ṣùgbọ́n mo ní láti sọ nípa ìdájọ́ tó wáyé lónìí. Ìdí ni pé ó involve èmi náà partially nígbà tó ṣẹlẹ̀ ńgbà náà. Àwọn èèyàn sì mí gbọ́, mi ìdẹ̀ ní láti ṣẹ̀ṣẹ̀ wí àwíjàre pé ọ̀nà tán gbà sí mi gbọ́ lélẹ́yìí. My own is wọ́n sì mí gbọ́. Ọlọ́run ló ní ìdájọ́ lọ́wọ́, kó dájọ́ kálukú wa bó wá ṣe tó àti bó ṣe yẹ. Well, ẹ jẹ́ kí n sáré tọrọ ìṣẹ́jú kan kí n padà wá. God bless you.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin Tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwem. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apá kan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Well, nílé ẹjọ́ gíga nílùú Òṣogbo lọ́dún 2022 yẹn, ẹni tó jẹ́ IPO case yìí, Mr. Afeez Ọláníyan, ìgbà tó narrate nílé ẹjọ́, ó ní pẹ̀lú ọ̀rọ̀ táwọn gbà á lẹ̀ lẹ́nu àwọn òṣìṣẹ́ ilé ìtura Hilton Hotel, that is Oyètúndé Kazeem àti Adéníyì Adérọ̀gbà tí wọ́n jọ dájọ́ òkú fóun fáwọn àti Rahman Adédoyin, wọ́n ní àwọn làwọn gbé òkú Adégòkè sínú Hilux pẹ̀lú instruction Rohim, eyín ọmọ Adédoyin tó wà ń bẹ̀ ló instruct àwọn pé káwọn help láti gbé sínú Hilux. Àwọn wrap ẹ̀ pẹ̀lú duvet hotel, Hilton Hotel ní làwọn fi lọ dump ẹ̀ sí ọ̀nà Ẹ̀dẹ àbọ̀nà Òṣogbo nílé Ifẹ̀. So àwọn pathologist tí wọ́n ṣe autopsy, wọ́n ní Adegoke's death was caused by a severe hemorrhage secondary to severe traumatic injury, tó jẹ́ pé anybody ò lè tú, oríṣiríṣi nǹkan ló lè fà á, but that will be medicine after death. Ẹni àlàyé lórí ìyẹn ò nítumọ̀ mọ́. Ntó nítumọ̀ ń bẹ̀ ni wípé yóò lọ òkè, yóò lọlẹ̀. Yorùbá ní kò sí ní tó fẹ́ dé kọjá ogun, wọ́n wá lé òpin egbò kan ò ní kọjá àtàrí. Lẹ́yìn tí ilé ẹjọ́ gíga ti dájọ́, tí ilé ẹjọ́ appeal tán ti uphold ẹ̀, ìdájọ́ ti wáyé lórí ìṣẹ̀lẹ̀ yìí. Kò sí nǹkan téèyàn fẹ́ bá bọ̀ nígbò míì, to the best of my understanding o. Lóòótọ́ èmi kọ́ la dájọ́, lóòótọ́ èmi kọ́ la gbẹjọ́rò, lóòótọ́ èmi kọ́ lófin, lóòótọ́ kì í ṣiṣẹ́ mi, ṣùgbọ́n bá a sọdẹ, ó yẹ ká mẹsẹ̀ kọ lọ. So a kí ilé ẹjọ́ gíga nílùú Òṣogbo, a dẹ̀ kí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó fìdí kalẹ̀ sí ìlú Àkúrẹ́, because oríṣiríṣi àwọn èèyàn náà ni wọ́n ti oríṣiríṣi case náà ti gbé lọ sí appeal court, tó jẹ́ pé wọ́n ti gba àríbọ̀ ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti jẹ̀bi tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó padà gba àríbọ̀ ńbẹ̀. Kì í ṣe appeal court Àkúrẹ́ nìkan, oríṣiríṣi appeal court tó bá wò ó pé ìdájọ́ sí ilé ẹjọ́ gíga gbé kalẹ̀ pé lóòótọ́ ni kò tọ̀nà, wọ́n máa change ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ilé ẹjọ́ appeal court, wọ́n ní ó uphold ẹ̀ bó ṣe rí gangan, bí ilé ẹjọ́ gíga ṣe gbé kalẹ̀, ó wà níbàámu pẹ̀lú òfin. Òun náà ló dẹ̀ jẹ́ kán uphold ẹ̀ pé ìdájọ́ kú fún Abdulrahman Adédoyin ó wà síbẹ̀, mímí kó mi kò dẹ̀ yẹ kó ń bẹ̀. So ohun gbogbo lọ́wọ́ orí, ohun gbogbo lọ́wọ́ kádàrá. My dear brothers and sisters, ẹ̀já ṣe jẹ́jẹ́ o, ilẹ̀ ń yẹ̀ o, mímí ń mì o, ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ o. So Yorùbá máa sọ̀rọ̀ kan, wọ́n á ní ikú polówó, orò ń gbówọ̀fà, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ń dàdé lọ. Àánú Olódùmarè onífẹ́ nìkan kan wá sílẹ̀. Akandọ̀rọ̀ Awikonko ló kọ́ mi, Àjàó àrò mi Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá Ọlọ́run ṣe. Ẹ like, follow page mi lórí Facebook. Normally, mo ní kí wá fún yín ní update ni nípa ìdájọ́ ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lórí ọ̀rọ̀ ikú Timothy Adégòkè àti aláṣẹ àti olùdarí Hilton Hotel Abdulrahman Adédoyin Máyẹ̀lóyè. Then ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì àjùwàṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa.
Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.